Bọ́.
Daddy, daddy.
Ẹ Ọlọ́run tó pa wá mọ́ láti 2018.
Bẹ́ẹ̀ ni o.
Láti January.
Bẹ́ẹ̀ ni.
February. January ò já wa dànù.
Olúwo ṣé.
February ò fẹjú mọ́ wa.
Olúwo ṣé o.
March ò March wa lọ sínú kòtò.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run.
April ò rì wá mọ́lẹ̀.
Ah, ògo ni fọ́lọ́run.
May ò máyé wa mọ̀nàmọ́ná.
Jésù ò ṣé o.
June ò jù wá nù.
Olúwo ṣé.
July ò lá wa ní dìbí ọmọléèwé.
Ah, ògo ni forúkọ rẹ.
August ò gọ̀ wá tán.
Jésù.
September ò tẹ̀ wá mọ́lẹ̀.
Jésù.
October ò tó wa ní ìtorí burúkú.
Olúwa ó ṣé o.
November ò wá nà wá lẹ́gba.
Jésù ò ṣé.
December gan kò tún wá mú kí ikú ó bà lé wa.
Olúwo ṣé, daddy.
Àwa wọ January 2019.
Olúwo ṣé.
Ṣé kò yẹ ká kọrin ọpẹ́ sọ́lọ́run ni?
Ó yẹ ká kọrin ọpẹ́.
Ó yẹ ká kọrin ọpẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, daddy.
Ó yá, gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rè o. Ó yá, gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rè o. Kọ̀yìn sí bí gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rè o. Ó yá, Jèhófà ẹ gbà kó jẹ́. Ó yá, dẹ́dẹ́dẹ́ ìgbẹ́rìgbẹ́ ẹ gbẹgbẹgbẹgbẹgbẹ. Ó yá, Jèhófà ẹ gbà kó jẹ́. Ó yá, dẹ́dẹ́gbẹ̀rìgbẹ̀rìgbẹ́ gbẹgbẹrẹgbẹrẹgbẹ. Ó yá, my baba o, my Lord o, my baba o.
Ah, my Lord o.
Ó yá, ijó tí mo jó lánàá wọ́n ń pariwo.
Daddy, bẹ́ẹ̀ ni.
Sọ pé ọpẹ́ tí mo dá lánàá
Wọ́n ń pariwo.
Ó yá, tòní tọ̀la ń kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀túnla Ìyẹn bẹ̀ níbẹ̀.
Ẹ̀wẹ̀. Àwa lánìlú àtòrí ẹ máa jó lọ. Ẹ ọmọ ìyá tíṣà áì. Àwọn ọjọ́ sí.
Wèrè ní ẹni. Èwo ni ai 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 tó ń
Daddy, orin Small Doctor là ń kọ náà.
Ṣé small doctor là ń sìn bí báyìí ni?
Ẹnu ìbọn ẹ̀yin náà ń kọrin Small Doctor, ṣé mi ò.
Doctor là ń sìn, we are serving a great physician, big doctor. Ó dẹ́ ṣe ai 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 ai.
Ẹ tó bá tí ìfi àìsí kò lè dùn náà, ṣe bí Small Doctor ló kọ́.
Abáyọ̀ Ṣé small doctor ló kọ orin ijó tí mo jó lánàá àbí King Sunny Adé?
Ẹnu èmi ò wá mọ̀ yẹn, Small Doctor ṣáà mi mọ̀ pé ó kọ́. Daddy, ẹ tiẹ̀ dúró náà, ẹ máa ń rí mi fín jù. Mo kàn ń wò yín láti jọ yín ni. Ṣebí ìránṣẹ́ Ọlọ́run lèmi náà. Ẹ ṣebí wọ́n fòróró sí mi náà lórí ìránṣẹ́ Ọlọ́run ni mí.
So mo máa ń rí ẹ fín.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ó dàgbà jù mí lọ nìyẹn o.
Àkí ni èjì yín, daddy? Ọmọ ọdún mélòó ni yín? Ẹ ṣé ẹ lè tó daddy yín ni?
Ẹ so mi ò dẹ̀ mọ èjì tiẹ̀.
Ẹ àkí
Ó kàn dẹ̀ mọ̀ pé wọn náà lè dàgbà ju bàbá ẹ lọ. Ó mọ tó ṣẹlẹ̀.
Daddy, ọ̀rọ̀ yẹn pọ̀.
Ẹ ìgbà nísìnyí tó ti jù mí lọ.
Ẹ daddy.
Ẹ má worry. Ṣé bẹ́ẹ̀ ni mo anoint ẹ pẹ̀lú gíláàsì ojú yìí? Ó ní mo fi ṣànoint fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà. Daddy, ṣe fẹ́ yọ?
Ìfọ̀nà òyìn tí mo gbé sí ẹ lórí ni.
Ṣe fẹ́ yọ ni?
Mo rẹ̀ ẹ́ lóye. Ṣé bẹ́ẹ̀ ni mo gbé microphone fún ẹ? Má worry, mo rẹ̀ ẹ́ lóye.
Daddy, ẹ mà ti ń gbà.
Ìwọ náà ti tó dáṣẹ́ ìránṣẹ́ lẹ̀, ìwọ náà lọ dá church tiẹ̀ lẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni mo bọ́ suit sí ẹ lọ́rùn? Ara àwọn nǹkan oyè tí mo kó fún Má worry sẹ́.
Ẹ tún fẹ́ gba suit yìí. No, daddy.
A ní ó bá mi gbé.
Mo bá ń ṣe.
Ó ti tó dá church lẹ̀.
Ẹ ti ẹ̀ mèrè, daddy. Ṣé yóò lè bá